Ìjọba Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, ìyẹn Ministry for Foreign Affairs, lábẹ́ Ọ̀gbẹ́ni Yusuf Tuggar, wọ́n mà ti ránṣẹ́ ìpè aṣojú orílẹ̀-èdè Britain ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Richard Montgomery, láti wá wí tẹnu ẹ̀ lórí ìgbésẹ̀ àti ìwà tí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá àti akọni ọmọ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igboho, lórí ìgbésẹ̀ tó gbé ní ọ̀sẹ̀ tó kọjá ní ìlú United Kingdom. Lẹ́yìn àti pé lọ́sẹ̀ tó kọjá ní Sunday Igboho ìlú mú lẹ́tà lọ lórúkọ adarí àti aṣíwájú gbogbo àwọn ẹgbẹ́ tó ń jìjàǹgbara fómìnira Yorùbá, Ọ̀jọ̀gbọ́n Stephen Banki Akintoye. Níṣe ni Sunday Igboho mú lẹ́tà bàbá náà, ó máa mú lọ sí ilé ìjọba United Kingdom tó wà ní 10 Downing Street, èèyàn ní ìlú London, láti jẹ́ kó di mọ̀ pé àwọn Yorùbá ò fẹ́ sí lára Nàìjíríà mọ́, Nàìjíríà ti sú àwọn àti pé oko ẹrú làwọn wà, tí wọ́n sì ń sọ pé kí wọ́n yọ àwọn kúrò lóko ẹrú yìí, pé kí orílẹ̀-èdè United Kingdom kan ṣàtìlẹ́yìn láti jẹ́ kí Yorùbá kan kúrò lára Nàìjíríà kí wọ́n sì lọ́ọ́ dá orílẹ̀-èdè wọn ní. Ọ̀rọ̀ yìí la máa gbọ́ kókó jìnnìjìnnì bá ìjọba Tinubu, tí wọ́n sì ń wò pé irú ìgbésẹ̀ wo làwọn Sunday Igboho tún gbé yìí, nítorí pé wọn ò tiẹ̀ mọ̀ pọ́nà tí wọ́n yóò gbà yọ sáwọn nìyẹn. Eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, Ministry for Foreign Affairs, kan ránṣẹ́ pé Richard Montgomery, ìyún aṣojú ilẹ̀ UK lórílẹ̀‐èdè Nàìjíríà, láti wá ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́ àti pé ṣé lóòótọ́ ìní ilẹ̀ UK wọ́n ti ń ṣàtìlẹ́yìn fáwọn Sunday Igboho láti pín Yorùbá kúrò lára Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀, Richard Montgomery ní àwọn kò lè ṣàtìlẹ́yìn fún Yorùbá Nation, wọn láwọn ò lè gbà kí Nàìjíríà kí ó pín nítorí pé kò sí ní tó kà wọ́n nípa ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní sáwọn èèyàn ti gbàgbé ni pé orílẹ̀-èdè olómìnira ní Nàìjíríà, kò sí lábẹ́ United Kingdom mọ́. Wọ́n ní bẹ́ẹ̀ nìkan bá gbé ẹjọ́ wá, bí ìgbà pé ń tan rẹ̀ ni, nítorí pé àwọn ò ní àṣẹ àti agbára láti lọ pín orílẹ̀-èdè tí ò sí lábẹ́ àwọn mọ́. Wọ́n wá jẹ́ kó di mọ̀ pé ìdí táwọn fi gba lẹ́tà Sunday Igboho ni pé kò sẹ́ni tí ò lè mú lẹ́tà wá. Wọ́n ní kódà bí ọmọ ọdún 10 láti Nàìjíríà ó bá wọ aeroplane wá sọ́dọ̀ àwọn tó fi lẹ́tà lẹ̀, báwọn yóò ṣe gbà náà nìyẹn. Wọ́n lélẹ̀ yìí ò túmọ̀ sí pé àwọn yóò ṣiṣẹ́ lórí lẹ́tà náà. Onírú lẹ́tà tí Sunday Igboho kọ kò ń ṣe nǹkan táwọn yóò ṣiṣẹ́ lé lórí, nítorí pé kò ń ṣe ọ̀rọ̀ tó kà wọ́n, kì í sì ṣe nǹkan tí agbára wọn tí ó ká. Ní báyìí, orílẹ̀-èdè UK nípasẹ̀ aṣojú wọn ní Nàìjíríà, Richard Montgomery, wọ́n ti sọ̀rọ̀ lórí lẹ́tà tí Sunday Igboho tó mú lọ sí ọ̀dọ̀ wọn o láti fún Yorùbá lómìnira kúrò lára Nàìjíríà àti láti jẹ́ kí Yorùbá dá dúró ká ní orílẹ̀-èdè wọn. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan tó kà àwọn, agbára wọn ò gbèrú nǹkan bẹ́ẹ̀ o, tí ìjọba Nàìjíríà táwọn náà tó sì ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún.